Àwọn wo ló ń gbéròyìn kàtìkàtì báyìí jáde nípa Tinubu? Àfi kí ààrẹ ilé wa, Aṣíwájú Bọ́lá Tinubu, ṣọ́ra, kó sì kìlọ̀ fáwọn ọmọlẹ́yìn rẹ̀ kí wọ́n ṣọ́ra pẹ̀lú, kí wọ́n ṣọ́ra, kí wọ́n má sọ̀jọba rẹ̀ dá láriwo lásán, kí wọ́n má sì sọ̀jọba náà dàkínyẹ̀yẹ́ kan lójú àwọn ọmọ Nàìjíríà gbogbo. Àwọn èèyàn mọ̀ pé lásìkò òṣèlú tàbí polongo fún bòdìdì, kò sáriwo tàbí rọ́ tó lóṣèlú ò lè pa. Àsìkò náà ni wọ́n máa ń pe dúdú ní funfun, tí wọ́n ó sì pe nǹkan pupa ní dúdú kiri mu. Gbogbo èèyàn ló mọ̀ wọ́n fúnrú àsìkò bẹ́ẹ̀. Àwọn ẹni tó bá sì ní làákàyè láàrin àwọn èèyàn ìlú kì í ka àwọn ọ̀rọ̀ wọ̀nyí sí, nítorí wọn ó ti mọ̀ pariwo èké àtàbòsí lásán ni. Ṣùgbọ́n tá a bá ti dìbò tán, tẹ́nìkan bá ti wọlé tó sì wá ń jọba bí olórí ìlú tàbó lórí ìpínlẹ̀, ariwo tàbọ̀rọ̀ tí ó bá tẹnurú ẹni bẹ́ẹ̀ jáde gbọ́dọ̀ jẹ́ èyí tó mọ́pọlọ dání. Ọ̀rọ̀ tàráàlú ó gbọ́ tí ó fi wọ́n lọ́kàn balẹ̀, tí wọ́n fi mọ̀ pé olórí orílẹ̀-èdè náà ló ń sọ̀rọ̀, tí wọn yóò sì mọ̀ pé gbogbo ohun tó bá wí ni yóò ṣe, tàbí pòdòdó pọ́nbélé ló ń sọ fún wọn. Kò jọ pé yìí wà ní ìjọba Tinubu o. Àwọn kan wà tí wọ́n ń bá ààrẹ ṣiṣẹ́, àfi bí ìgbà tí wọ́n kó wọn jọ fúnrọ́ pípa lásán, àtàríwó tí ò nídìí. Àwọn yìí ló ṣe pé táàrẹ bá fò lọ síbì kan, wọ́n á ti sáré gbé e jáde pówó ló lọ́ọ́ gbà wá fún Nàìjíríà yẹn o. Bó bá wọlé ìpàdé pẹ̀lú ọmọọṣẹ́ orílẹ̀-èdè míì, léyìí tí gbogbo ayé ti mọ̀ pé irú ẹni bí ó lè dáṣẹ kankan pa. Àwọn tí wọ́n ń bá Tinubu ṣiṣẹ́ alẹ́ ni tó bá ṣèpàdé yẹn, wọ́n ń kóṣe okòwò mílíọ̀nù rẹpẹtẹ bọ̀ Nàìjíríà lọ́la òde yìí. Bẹ́ẹ̀ pẹ̀lú gbogbo ariwo náà, irọ́ gbu la débẹ̀ tá a bá kò sọ́kàn báyìí tí wọ́n sọ tó rí bẹ́ẹ̀, ó sì hàn pé irọ́ ni wọ́n ń pa fún wa. Tinubu ò nílò nǹkan báyìí mọ́, ó ṣáà ti dààrẹ. Èwo tún ni irọ́ táwọn ọmọlẹ́yìn rẹ̀ ó máa pa fáwọn aráàlú tí wọ́n kàn máa gbé wọn lọ́kàn sókè kiri lórí asán. Tinubu lọ sílùú òyìnbó, ó yà lórílẹ̀‐èdè United Arab Emirates, ó sì pàdé ààrẹ orílẹ̀‐èdè wọn ń bẹ̀. Bóyá ló sì balẹ̀ tán táwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí gbé kiri ńlé pé físà tí Dubai fòfin dè fún gbogbo ọmọ Nàìjíríà ti yanjú, àwọn ọmọ Nàìjíríà lè máa lọ sí Dubai báyìí. Tinubu ti yanjú ẹ̀ lọ́wọ́ kan. Wọ́n lẹ́rọ̀pílẹ́ẹ̀nì Dubai tí wọ́n ní kó má wọ̀lú mọ́, lọ́jọ́ kejì wọn ó bẹ̀rẹ̀ iṣẹ́, kí gbogbo ìlú dìde sókè kí wọ́n kan sáárá sí Tinubu fúnṣẹ́ ribiribi tó ṣe láàrin oṣù 3. Ṣùgbọ́n àbálọ àbábọ̀, irọ́ ńlá ló jẹ́, irọ́ ló jẹ́, nítorí gbogbo ohun táwọn alūkkóró fún Tinubu ń gbé jáde àtàwọn ajá tí wọ́n ti tò sígun ilé kọ̀ọ̀kan láti máa gbé eégún irọ́ yìí kiri, kì í ṣohun tó ṣẹlẹ̀ ní Dubai nìyẹn. Lóòótọ́ ni wọ́n ṣèpàdé tí wọ́n sì ní wọ́n ó wọ̀nà láti yanjú àwọn èdè àìyedè tó wà, wọ́n ó gbẹ́sẹ̀ kúrò lórí òfin físà Dubai gbígbà, wọ́n ó sì ṣètò báwọn ẹ̀rọ̀pílẹ́ẹ̀nì tí wọ́n ní kí wọ́n má ná Nàìjíríà mọ́ yóò ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ padà. Ṣùgbọ́n yẹn kì í ṣeṣẹ́ ọjọ́ kan, ohun tí ó gbàjókòó oríṣiríṣi fáwọn ará orílẹ̀-èdè náà ni. Lẹ́yìn èyí ni wọ́n ṣẹ̀ṣẹ̀ sọ báwọn yóò ṣe ṣètò náà pẹ̀lú Nàìjíríà. Ṣùgbọ́n àwọn èèyàn Tinubu ti gbé e, wọ́n sì ti sọ fáwọn aráàlú kí wọ́n máa múra Dubai. Ọ̀rọ̀ náà múnú àwọn èèyàn dùn bẹ̀rẹ̀, ṣùgbọ́n gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé purọ́ níyì ẹ̀tẹ́ ní í mú wá, ó padà já wọn kulẹ̀, wọ́n sì bínú ń gbẹ̀yìn síjọba purọ́gbayì. Bákan náà ni wọ́n pariwo pé Tinubu lọ sílùú òyìnbó míì, ó sì ti fẹnu ọ̀rọ̀ jóná ń bẹ̀. Àwọn tọ̀hún ń bọ̀ pẹ̀lú okòòwò bílíọ̀nù owó dọ́là rẹpẹtẹ kí gbogbo ọmọ Nàìjíríà máa yọ̀. Ṣùgbọ́n kí lọmọ Nàìjíríà ò yọ̀ fún? Ńgbà tó jẹ́rọ́ ni wọ́n ń pa fún wọn. Wọ́n ń pariwo bílíọ̀nù owó dọ́là sí wọn létí pó ń bọ̀ látìlú òyìnbó, ṣùgbọ́n ìyà tó ń jẹ wọ́n lé ò ṣeé fẹnu sọ. Nígbà tó jẹ́ lójoojúmọ́ ni gbogbo nǹkan wọn ń gbówó lórí, tí ó sì sẹ́ni tó gbádùn ayé ẹ̀ látìgbà tíjọba yìí ti dé, àfàwọn olóṣèlú nìkan. Àwọn ọ̀rọ̀ kẹ́ńdùkẹ́ńdù míì báyìí làwọn èèyàn ìjọba yìí ń pa. Wọ́n sì ti fẹ́ sọ̀rọ̀ náà di pé ojúmọ́ kan irọ́ kan ní lẹ́nu àwọn ọmọ Tinubu. Táàrẹ fúnra ò bá sì tètè dá wọn ń bẹ̀nu bí wọ́n bá ń ṣe báyìí lọ, kò lè pẹ́ tí ó fi sọ̀jọba Tinubu ìdátúrọ́tà. Ọ̀rọ̀ wọn kan ò ní wúlò lójú aráàlú mọ́. Kódà ńgbà tí wọ́n bá ṣèyí tó jòdòdò, aráàlú ò nírọ́ ni wọ́n ń pa ni. Ìyẹn ni Tinubu ṣe gbọ́dọ̀ kìlọ̀ fún wọn, kó sọ fáwọn aláriwo ẹ̀ kí wọ́n jáwọ́ ọ̀rọ̀ pípa fáráàlú tàbí pípọ̀ ọgọ́rùn-ún lẹ́gbẹ̀rún, kó jẹ́ kí wọ́n mọ̀ pókùn irọ́ kì í pẹ́ já. Bí irọ́ bá lọ lógún ọdún, ọjọ́ kan lóòótọ́ ò bá. Ẹ má fìrọ́ pípa ṣèjọba Tinubu yìí, nítorí purọ́ kí n níyì, ẹ̀tẹ̀ ní kángun ẹ̀ o. Ó ṣojú mi kò rò nìyẹn o.
Nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.